Ẹ káàbọ̀ sí orí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, ṣẹ́rí program tí mo wá gbé wáyé, mo fi Elédùmarè bẹ̀ wá. Mo fẹ́ kí ẹ bá mi fi ara balẹ̀ dáadáa, kẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìdí tí gbogbo wa ò ṣe gbọ́dọ̀ jẹ́ kí 2026 yìí kó lọ láì gba àwọn ọmọ tí wọ́n kó yẹn padà. Àṣírí ayé tó wà ń bẹ̀, bóyá kí dẹ̀ ní àṣírí Nàìjíríà tó wà ń bẹ̀, tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà ká make sure wípé a gba àwọn ọmọ yẹn padà. Láì jẹ́ bẹ́ẹ̀, ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ. Ọ̀pọ̀lọpọ̀ ní ohun ìkọ̀kọ̀ tí a lot of people ò mọ̀ tó so mọ́rọ̀ Nàìjíríà. Ẹ gbọ́ mi, ẹ̀yin abiyamọ tí Elédùmarè bá kà kún láti bá mi ṣe alábàápàdé program yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kẹ́ máa, mo fẹ́ kẹ́ máa bá mi share, ẹ máa bá mi call attention àwọn èèyàn, because a lot of people ò mọ̀. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí social media ní 2019, but 2019 yẹn kò dàbí, ẹ mọ̀, bí ìgbà téèyàn kàn ṣe rehearsal tó practice ni. But ìgbà tí mo máa go deep dáadáa, it was 2020. Kí ló mú mi sọ eléyìí? 2020 yẹn, mi ò mọ̀ pé nǹkan tó tó yìí ìṣẹ̀lẹ̀ ní Nàìjíríà tó dẹ̀ ń repeat ara ẹ̀ ní every year. Mi ò mọ̀ pé ó ṣẹlẹ̀ ní 2022. Mi ò mọ̀ pé ó ti ṣẹlẹ̀ before then. Not until ìgbà tí mo wá gba master degree nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé a lot ti ṣẹlẹ̀. Same thing, a lot of people tí iye wọn ò sí lọ́jọ́ tòní, tí wọn ò mọ̀ wípé ó yẹ kí gbogbo wa tètè káràmásìkí bí wọ́n ṣe máa gba àwọn ọmọdé ìpadà. Tí ìjọba bá làwọn ò ní gbọ́, káwa gan sọ wípé àní gbà. Ọdọọdún òun ni kinní yìí ń lé sí ní ìlú Nàìjíríà, tó dẹ̀ worst, tó burú jáì. Ó mà ṣe o. Kí gbogbo ẹ̀yin abiyamọ lọ́kùnrin lóbìnrin kẹ́ wá fira yín sí ipò wípé ìjẹ́ lè gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọ́mọ mi tí mo fi inú mi bí, àbí tí mo adopt, àbọ̀mọ family mi, tí irú nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀, tá dẹ̀ remain one Nàìjíríà, tí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí àwọn èèyàn tí àwọn kan ò dẹ̀ yà sí, tó fi débi tó dé yìí, ibi tó wá dé nísìn, ó ti wá kọjá bẹ́ẹ̀. A wá gbọ́dọ̀ fi òpin sí kó má bàa kárí ilé. Tí a bá sọ fúnra wa wípé there is so many things tí àwọn Nigeria government ń bò tí wọn ò fẹ́ kí èmi àti yín mọ̀, òun ló délẹ̀ yìí o. Gbogbo ẹ̀yà bíi amọ̀ tẹ́ ń wo program mi, ẹ bá mi like ètò yìí lórí ọ̀rọ̀ wípé wọ́n kidnap àwọn ọmọ tí mo ṣe ni wọ́n ṣe strike program mi, ni wọ́n ṣe strike page mi tí mò ń lò tẹ́lẹ̀. Page eléyìí, mo kàn fi ṣe backup tí màá fi cruise ni. Ẹ má jẹ́ kí wọ́n tún strike page yìí, because àwọn people yìí ti ní àwọn instrument débi wípé gbogbo ẹni tó bá ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ Nàìjíríà tó ṣókùnkùn lọ́ máa máa ṣe kí ni, lọ́ máa máa attack. Ẹ bá mi like program mi, ẹ bá mi gbé wọ̀ gbòòrò ayé. Ṣé màá lè show fídíò ìṣá? Ah, mi ò fẹ́ kí ohun tó ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́, because torí àwọn ọmọ tí wọ́n kidnap ni wọ́n ṣe strike page mi, tá a fi lè lo page yẹn mọ́. Mo dẹ̀ tún fẹ́ show fídíò àwọn ọmọ, kẹ wá wo thousands of ọmọ tó wà lọ́dọ̀ Boko Haram tí wọn ò rí wọn gbà di èmi eléyìí. Thousands tí èmi go mọ̀ wípé nǹkan tó tó yẹn ti ṣẹlẹ̀ nù Nàìjíríà.
Tí àwọn ọmọ yẹn dẹ̀ lọ gbé sọ́wọ́ Boko Haram. Ẹ jẹ́ wo ṣẹ́rí tí bá ti parí program, tí bá ti edit ẹ̀, tó bá jọmọ́ nǹkan tí mi ní lè ṣó ojú àwọn ọmọ yẹn, máa edit ẹ̀, máa cover ojú wọn, but ẹ jọ, ẹ máa bá mi gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn bó ṣe lọ. Ó yá.
All right, so it's sensitive, but to be very honest, for this insecurity to end, the government need to be as heartless and as ruthless as these kidnappers, these terrorists, and these bandits. You see, the government and Nigerians need to make a very, very, take a very, very harsh decision at a point like this. Now, let me show you something so that you will know that this problem will keep increasing over time if the government don't act heartless and if the people don't act heartless. Now, this is 2014. As you can see, Chibok, Borno State. 276 schoolgirls abducted from their dormitories by Boko Haram. This is 2018. Dapchi, Yobe State, 110 schoolgirls abducted from Government Girls Science Technical College. This is 2020. Kankara, Katsina, over 300 schoolboys from Government Science Secondary School marched into the forest by bandits allied with Boko Haram. This is 2021. Jangebe, Zamfara State, heavily armed bandits stormed school dormitories to kidnap 279 schoolgirls. This is 2021 again. Afaka, Kaduna State, 39 high education students abducted from the Federal College of Forestry Mechanization. This is 2024. Kaduna State, Kuriga, Kaduna State, 227 to 287 pupils and staff abducted from LEA School. This is Niger State, 2025, last year, more than 300 pupils and staff abducted in a major attack. This is 2025 again, dozens of schoolgirls abducted in another mass kidnapping. Now this is 2026. Yawota, Oyo State, 39 pupils and 7 teachers abducted from a primary school. A teacher was killed defending the students. You see, some things will never change unless harsh decisions are made. Honestly, these people will never stop. The government needs to act heartless as they do. Now, the government is saying that if they go into those bushes, that they may likely unalive some of the children. But I say this, the government needs to go into the bush. Because they just need to go into the bush to send a message that this time we are not going to let this thing continue. And Nigerians, we need to stand in solidarity with the police, military, and navy to do this thing and everybody see. Over time, you hear the government claim that, oh, they went to go and rescue people. Most of them are lies. They go there, they go and bargain with these guys. They go and negotiate with these terrorists to bring back those people, to save their face of embarrassment. That's what they have been doing over time. That's why these people don't stop. They have become more emboldened. They can't stop. They can't stop. Because instead of the government to fight them head on, they have been negotiating with them. So by negotiating with them, you encourage them to do more. Anytime they spend the money that they got off a particular scenario or a particular case, they go straight. When they spend it, they do another bigger one. The government needs to act. They need to go into these bushes. That's number one. Number two, in reality, these people are also part of the government.
Ṣé ẹ gbọ́ o?
They created these people. They created these people. The politicians created these people. They know these people. Gumi said the presidency, the government, the federal government know them by face and by name. Gumi said it live. He said it on a national television.
Ṣé gbọ́ o?
If Gumi was lying, they would have brought Gumi and charged Gumi to court for defaming them or probably lying to the public. So these people are not alien.
These are government-associated bandits. These are government-associated terrorists. These are government-associated kidnappers.
Ah, pẹ̀lú life àwọn ọmọ ọlọ́mọ, àwọn innocent people.
100%. When we went to Seyi Makinde's place, when we went to Oyo State to protest for the release of the children, to ask the governor, "What are you doing?" I gave the governor accolades for even coming out. A lot of these politicians, they forget the people that put them in office. That's just the truth. You cannot even assess them. When you are going for election, you are campaigning, me and you go fit see, you go dey fry corn, dey fry groundnuts, dey fry pepper, you go hawk banana. But when you come into office, you go dey send delegates, you no fit address the people anymore. So shout out to Seyi Makinde at least for even coming out to even address, to even talk, whether he talk A or talk B, whether what he said does not make sense or not, at least that's even a booster. But Seyi Makinde highlighted something, that he does not even have control of the police, even though he won't send them.
Ṣé gbọ́ ṣẹ́?
He highlighted that. This is why I say this is a government. These people are using the people, the lives of Nigerians to do politics. This is all politics.
Ẹ bá share show yẹn ní sórí burúkú, ẹ bá tẹ like, like,
But I'm not going to shift blame today. That's not the point. The point is this. Now we are giving the government the go ahead, involve us. Tell us what we need to do. If you need to arm us, you arm us and you watch. I don't know what we are going to do. But the best thing is we have to take the party to these guys. Call me insensitive, but some things will never change until harsh decisions are made. We have to act as heartless as they do. Because if tomorrow these people come unalive like 10 people now, nobody will still do anything.
Nobody.
So why don't we go inside? Collateral damage happen. Even we wey dey talk fit be collateral damage. But to send a strong message to these guys. Imagine if the government had gone into the bush then to face Boko Haram head on when they had Chibok girls. Imagine that. I swear to God, by now we will not be having this news. But instead, they were begging Shekau. They say, "Oh, we don't want Shekau to unalive the children." But what did Shekau do? Till tomorrow, the children are still in the bush. Only few of them came back home. Some things will never change until harsh decisions are made. And in this case, these kidnappers, terrorists, they are fearless, they are heartless. We need to act fearless and heartless. That's the only way. That's the only way we get past this insecurity in Nigeria. And no any other way. We must face them hard on. And as for Governor Seyi Makinde, you said we should give you time to bring back the children. I hope and I believe that before 2 weeks' time, you'll be able to bring them, because according to you, you said they will not stay as long as they've already stayed. And they stayed 1 month there now. So hopefully, less than a month, you should be able to bring them back. Whether you have to negotiate or not, I don't care. But the point is this. If you ask me, I will say we should cover our eyes, use anger, go there, face them. That's the only way we can take this country back. That's number two. Number three, did you realize that in all these states, na northern states na im plenty pass? And this is why I have said it over time. I don't believe in the agenda of these people to divide the religion and attack them. These people are hitting more of the north than any part of Nigeria. The north are the ones suffering more than any part of Nigeria. They are trying to divide Christians and Muslims so that when they attack Muslims, Christians will not care. When they attack Christians, Muslims will not care, and the north will be silenced. This is the agenda. It's divide and conquer 100%. We must unite to fight terror. Thank you.
Now, ọ̀rọ̀ la gbọ́ láti ẹnu VDM yẹn. Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn náà yọ biro tì? Torí èmi yọ biro tì o. Mò ń calculate iye àwọn ọmọ tí wọ́n kó tí VDM fi hàn wá. Mo yọ biro mi tì. Gbogbo ọmọ tí mo kọ sílẹ̀ is 1,600 plus. Now, kì í ṣe gbogbo àwọn ọmọ tó kidnap nìyẹn, because VDM mention 2026 pé wọ́n ṣì kidnap àwọn ọmọ àti teacher Which is 46. Èmi Lady K wá sọ fún yín wípé kò calculate àwọn ọmọ tèkìtì o. Àwọn ọmọ 16 tèkìtì wà bẹ́ẹ̀, àwọn another 18 kò calculate wọn o. This 2024, 2026, ọlọ́mọdé àgbà padà sábúrú. This 2026, àwọn ọmọ 178, àwọn yẹn náà ṣì wà bẹ́ẹ̀ o. This same 2026, àwọn 400 wọ́n ṣì wà bẹ́ẹ̀ o. Ẹ wá wòye thousands of ọmọ tó wà nínú igbó. Ṣé wàá mọ ohun tí Nigeria government ṣe recent? Mo ṣe wá fún news yẹn, mo fẹ́ gbé wá fún wa. Ẹ kàn jẹ́ kí n fẹnu sọ fún wa. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gba another 3,000 Boko Haram síṣẹ́ ọlọ́pàá, and they call them repentant Boko Haram. Ẹ jẹ́ kí n play ẹ̀. 3,000. Ẹ máa ń ṣí ẹ̀ṣọ́ yìí o. Ẹ jọ̀ọ́, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yẹ, ẹ dẹ̀ bá mi like. Mo fi ọba tó dá yàtọ̀ ọ̀run bẹ̀yẹ to protect my page, because wọn ò fẹ́ ká máa wá síta láti wá máa enlight àwọn èèyàn wa, débi táwọn èèyàn wa máa jókòó, tó máa ràrò jinlẹ̀, tó máa ní, tó máa say no to Nigeria. Àwọn Nigeria government, wọ́n free another 3,000 Boko Haram. Wọ́n dẹ̀ swear wọn in. Máa play video, AIT News gbé, gbogbo àwọn TV Nàìjíríà ló gbé yẹn. Ẹ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n máa gbé, ṣùgbọ́n ìtọ́ bá fi háàmù wa, ẹ ní ẹ́fà rí kan gbé. Ṣùgbọ́n ìtí Nàìjíríà bá fi fún wọn ní oore ọ̀fẹ́ láti tún padà wá ráyè pa àwọn èèyàn dáadáa, gbogbo TV àti rédíò máa gbé. Wọ́n gba àwọn 3,000 síṣẹ́ padà, wọ́n sún àwọn yìí sínú iṣẹ́ ológun Nàìjíríà. Àwọn ìyàwó 900 plus, ìyàwó Boko Haram tó kó nínú igbó, wọ́n dẹ̀ gbà wọ́n wọlé sínú ìlú. Ẹ wá wo ètò wá shock mi jù nígbà tí mo rí news yẹn. Mo ní, àà, ẹ jọ, kí ló ṣẹlẹ̀? Ṣé mo sùn ni? Àwọn ọmọ Boko Haram 2,500 plus, Nigeria government welcome wọn kúrò nínú igbó wá sínú ìlú. Ọmọ Boko Haram 2005 nínú igbó ló ti kó wọn o. Àwọn ọmọ Boko Haram, àwọn ọmọ tí gbogbo àwọn tó ń kidnap yìí tí wọ́n bí fún wọn láti àìmọye ọdún, tí ogun yẹn dẹ̀ ṣe ń já wa dí sí, tó dẹ̀ worst sí i. Ṣẹ́rípa gbọ́dọ̀ fi òpin sí ogun Boko Haram kidnapper. Ṣẹ́rípa gbọ́dọ̀ fi òpin sí. Máa gbé full news yẹn wá fún wa o, but ẹ jẹ́ kọ́kọ́ play yìí tí wọ́n fi welcome àwọn another 3,000 Boko Haram sínú kinní. Ẹ jẹ́ play yẹn fún wa. Ìyàwó 900 plus, àwọn ọmọ 2,500 plus, ọmọ táwọn Boko Haram bí sínú gbónú Nàìjíríà, wọ́n dẹ̀ kó wọn wọnú ìlú wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó lúwo ti sọ wípé kọ́ máa bọ̀ wá sínú ìlú, kọ́ wá gba citizenship, kọ́ wá máa jẹ ṣàwámà, kọ́ máa wá gbaná. Ìjọba fúnra wọn wá lọ kó wọn wọnú ìlú wa báyìí. Ẹ wá ní Nàìjíríà ṣì ń jẹ́ Nàìjíríà, ẹ wá ní Nàìjíríà ṣì wà òkè. Ẹ jẹ́ play fún yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi comment o, ẹ bá mi like ètò, ẹ bá mi share. Ojú òní ti ẹnikẹ́ni nínú wa. I pledge to Nigeria, my country. I pledge to Nigeria, my country. Ó yá, ẹ gbóhùn sókè.
These are the repentant Boko Haram members swearing by the Quran that they have completely dissociated themselves with any form of religious extremism and wrong ideological belief.
We told them to abide by the terms and conditions of the Quran. That is, not to go back to any form of violence, not to support the enemy, and to support the armed forces in the ongoing counter-insurgency operation.
They should go back to their community, live with community there, work together, and they should not isolate themselves or form any group.
Traditional leaders, heads of paramilitary organizations, and academicians advised the youths to consider their reintegration as a second chance to become useful members of the society, calling on the society generally to continue supporting them by showing understanding, compassion, and acceptance.
Second
There were testimonies by some of the former Boko Haram members, especially the adverse effect of insurgency on peace, security, and cohesion.
Hey, mo yán, mo yán, ojú mi pa kọ̀nàkọ́nà. 3,000 Boko Haram. Ẹ jọ, ṣé kò ṣe Kùránì tó lọ́ fi ń sún ààyè wọn wípé wọn ò ní padà síbi iṣẹ́ payọ̀payọ̀? Ṣé kìí ṣe aláàkúbárí yẹn náà ni wọ́n fi ń pa àwọn èèyàn? Ṣé Kùránì ní ìtumọ̀ sí Boko Haram mọ́? Ìbéèrè ni o. Ṣe ti rí bí ta bára wa báyìí? Ṣe ti rí bó ṣe ń lọ? 3,000, gbogbo ẹ̀mí tó ti pa ń kọ́. Aláṣẹ, ẹ gbọ́dọ̀ wá bẹ́ẹ̀ ṣe máa change àwọn Nigerian government. Ẹ gbọ́dọ̀ wá solution sọ́rọ̀ àwọn Nigerian government tí ẹ bá fẹ́ peace nílùú Nàìjíríà. 3,000, wọ́n gbà wọ́n wọlé, wọ́n welcome wọn, wọ́n sọ wọ́n dọmọ pẹ̀lú ayọ̀ ńláńlá, pẹ̀lú ìdùnnú tí kò lẹ́lẹ́gbẹ́, pẹ̀lú ògo tó ká màmá tó mú yẹ̀sì. Wọ́n ní àwọn fún wọn ní second chance, second chance, second chance. Ẹ má gbàgbé pé àwọn 720 kan náà, wọ́n ṣẹ̀ṣẹ̀ release wọn ni o. Àwọn another 3,000 lélẹ̀, àwọn another 3,000 lélẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn Boko Haram náà dì, làwọn tó àwọn kidnapper tó kù, wọ́n dẹ̀ tún ṣì demand pé sẹ́ àwọn èèyàn àwọn ṣì wà ní gbogbo prison sí, àwọn fẹ́ wọn kọ́ lè kó àwọn ọmọ wa sílẹ̀. Nísìn 3,000 ni wọ́n tí ó ti gbà wọlé báyìí, òótọ́ ti fún lómìnira o. Àwọn ọmọ wa tún dà, Governor Ṣèyí Mákindé? Àwọn ọmọ wa dà, Nigerian government? Àwọn ìyá wa dà, Nigerian government? Kẹ wo bọ́rọ̀ ìlú Nàìjíríà ṣe ń lọ. Ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi, mo kàn mú eléyìí wá ní ká tún jọ fi ṣe kíni, ká fi bára wa sọ ètò ìjò tọrọ. Àwọn ọmọ tí mo yọ biro tí mo calculate, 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 àwọn ọmọ tó ti jí kó láti 2014, wọ́n pọ̀ jù báyìí lọ. Tó bá máa ṣírò ọmọ tó jí kó láti 2014, kódà wọ́n á lé ní 10,000. Àwọn míì wà gan tó ti kó kúrò Nàìjíríà, tó ti kó wọn lọ sí another country. Àwọn terrorist míì wà, wọ́n terrorize nínú Nàìjíríà, wọ́n dẹ̀ fìyàwó wọn sí another country. Ẹ̀yin màmá mi, màá gbé fídíò àwọn Boko Haram kan wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ibo ni wọ́n park helicopter yẹn sí? Country wo ni wọ́n park helicopter yẹn sí tí Nàìjíríà government ò dẹ̀ lè lọ sí country yẹn, tí wọ́n dẹ̀ fi copter yẹn load àwọn bandits wọnú Nàìjíríà, tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò dẹ̀ lè sọ pé now enough is enough? Country wo ni wọ́n park copter yìí sí? Because kì í ṣe copter kékeré, very big giant helicopter tí wọ́n dẹ̀ fi load àwọn people wọlé sínú Nàìjíríà, tí Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ lè sọ pé ibi tí wọ́n park copter yìí sí, àwọn fẹ́ mọ̀. This copter ó ní nọ́mbà tí wọn ò lè trace ẹ̀. Nigeria government are the terrorists. Everybody wake up. If they are not the terrorists, they should prove it to the whole world. They should go after the bandits and the terrorists. They should go and release our innocent children that were kidnapped by these so-called terrorists. They should go after them. Because I don't understand, báwo ni plane copter máa ṣe máa land sí country kan tí ẹ̀ẹ́dẹ̀ ní tọpinpin pé copter tó land sí country wa, kí ló wá ṣe bẹ́ẹ̀? Ta ló permit ẹ̀? Ṣé ìlú kọ́ làwa wà ní? Lady K, calm down, calm down, calm down. Ẹ jẹ́ máa lọ, cause màá bẹ̀rẹ̀ sí ní ṣépè sí i, because ẹ wo, ẹ̀yin mummy, daddy, tẹ́ bá nídìí àwọn ọṣẹ tẹ́ lè máa fi wẹ̀ láì lo cream àbí láì ṣẹ̀ṣẹ̀ máa wá ọṣẹ tẹ́ máa fi máa fọ ojú, èyí tẹ́ máa fi fọ body yín láì ṣẹ̀ṣẹ̀ máa wá kiri. Ṣe rí ọṣẹ mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ wò lọ́wọ́ mi, ajẹ́bíidán tó confirm dáadáa, tó mú yes. Ẹ lè lọ gbá research lórí ẹ̀ o, kì í ṣe nǹkan tẹ́ lè rí lẹ́nu o.
But inú mi á dùn tẹ́ bá rà lọ́dọ̀ Lady K, torí ẹ̀ ní ra fake. Ẹ ti mọ̀ pé nǹkan tó bá ti ṣe original, when these people see that people are buying it and it's working well, àwọn aláìníṣẹ́, they will go and produce the fake. So I will advise you, if you want to buy, buy from me. Look at this soap. This three soap is very mighty, mighty and powerful. So if you need it, contact me. And I also have the cream you can use with it. And if it is oil, oil tẹ́ lè máa lò ní morning and night. If you want to use any lotion, if you don't want to use any lotion, you just want to be using oil, maybe because of the weather or because of your skin or whatever. So you need a perfect oil that will glow your skin, that will whiten your skin. Please call me. I have them available in my store here. I have different different type of oil that is good for body. You will not have any skin patches. You will not have any pimples in your body. You will not have dark spots in your body. Your body will look smooth. I mean it. I'm telling you the truth. Your body will look smooth. So if you need any one of those oil, just contact me. I have different different type of oil and I can show you the oil if you want to buy. Don't go and buy fake. Yóò ṣe ti rí báyìí ajẹ́bidán. Ẹ rí pé wọ́n dìídì print orúkọ oil yẹn sí ara bottle ẹ̀ ni so that you no go and get the fake. So bó dẹ̀ ṣe wà yìí, ó ní code tẹ́ máa scan tó máa jẹ́ kẹ́ mọ̀ pé yes, confam lẹ́ra. So if you need any dose of any one of those oil, just do what? Reach out to me. I will help you to maintain your skin, because I have seen a lot and I know what it takes to maintain a skin. Tí skin bá damage, kò easy àti tètè correct padà. Ó máa take so long, ó máa take so long. And I will use this opportunity to tell you that any product that you are using, please rely on it. Ẹ má kánjú, ẹ gbọ́, ẹ má kánjú. There are some cream that when you start using it, á kọ́kọ́ máa control gbogbo skin yìí yẹn. Bóyá ní skin patches ní skin patches yẹn ló wọ́pọ̀ máa ṣe kí ni, ló máa ṣiṣẹ́ lára ẹ̀, ló máa ṣiṣẹ́ lára ẹ̀. Tó bá ti wá ṣiṣẹ́ lára skin yìí tó wípé yes, there is nothing, nothing, á ṣẹ̀ṣẹ̀ wá push out skin yẹn. Yes, there are some cream like that. I have seen it. If I have not seen it, if I have not used it, I won't tell you this. There are some skin cream like that that first of all, ó máa kọ́kọ́ rime gbogbo skin yẹn wá kó tó wá pe colour yẹn jáde, kó tó wá glow. Àwọn cream wà bẹ́ẹ̀. So if you want any one nínú àwọn cream yìí, just contact me. I have them available. I have nice nice cream that you can use for your body and you will never regret using them. I mean it. You will not regret using them because ó wà òkè dáadáa. Either you want for black, just contact me. Àwọn ilé ìfẹ́ rajà. So just contact me. I will send it to you. Any country. If you are in America, you will not pay for shipment. Ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, ẹni tí tẹ́ bá fẹ́ rà lọ́wọ́ mi, ẹ̀ ní sanwó shipping. So kó ṣáà kẹ́ ti sanwó ọjà yín, kẹ́ ti Zelle owó ọjà yín, kẹ́ dẹ̀ ti gba ọjà títí yín ni. And shipping is within 5 days ló máa sọ fún wa, but luckily ẹlòmíì máa ń rí tiẹ̀ gbà 3 days. I'm talking about America, 4 days. I have experienced it like that. And some people kẹ̀dẹ̀rẹ̀, it will take 2 weeks. I don't lie to people. Mi sọ fún pé ẹ máa gbà lọ́ọ̀tún la kọ́tún la má wàá bọ́ sí tí mo dẹ̀ mọ̀ pé kò ní work. So that is why tí mo máa sọ fún àwọn tó bá bá mi rajà pé 5 days ni. Tí bá ṣe ń gbé débẹ̀, 5 days ló máa pè. And luckily èèyàn lè rí gbà 4 days. Mo ti ríyàn tó gbajà 3 days rí tó tún pè mí tí mo sọ fún wọn pé mi ò sure pé nǹkan tí mo send sí yín lẹ gbà lọ́tàn ti gbà tó snap ránṣẹ́ sí mi. Mo ní àá, àwọn eléyìí ò tiẹ̀ gbé ni rárá ni, custom ò dá dúró ni. And nǹkan tó máa ń jẹ́ kó take long ní pé ìgbà míì táwọn custom yẹn bá ní ẹrù púpọ̀, because wọ́n máa gbà á, wọ́n máa check nǹkan tẹ́ bá ń send. That is why I don't tell lie when I'm sending something. Màá kọ́ sí wípé tí bá ti fill custom paper, màá kọ́ sí pé nǹkan báyìí ló wà bẹ́ẹ̀, because they will collect it and open it and check what is inside before they will release it. If they have a lot of things to do, they will not release it quickly. But tí wọn ò bá busy, within 2 to 3 days, custom máa release ẹrù tó bá gbà, tó bá ti check it tán. So after táwọn bá check it tán, wọ́n á ṣe wá gbé fún third partner tó máa gbé wá fún yín ní ilé yín without collecting kobo. I'm talking about America o. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tí a bá fẹ́ patronize mi láti America, ẹ feel free, ẹ pè mí, mo wà available. Àwọn nǹkan tó da, tó da, tó da, tó da, títí dórí oúnjẹ ilẹ̀ wa tó wà pa dáadáa, ẹja gbígbẹ tó wà pa, Ó wà available. Ṣẹ́rí pọ̀nmọ́ wa, Ọlọ́run á jẹ́ kó dé láyọ̀ àti àlàáfíà. Pọ̀nmọ́ wa ti wà lọ́nà, so tí pọ̀nmọ́ wa bá ti dé náà, pọ̀nmọ́ gbígbẹ, máa jẹ́ kẹ́ mọ̀. But ẹ̀yin tẹ́ bá fẹ́ sókun ọ̀ tẹ́ wà nítòsí mi, if you want to walk into my store, ẹ feel free. Mo ní carton of chicken, carton of turkey, mo ní ẹja hake, mo lẹ́ja Titus, fresh one ni o, I'm not talking about yíyan o, fresh one. Pọ̀nmọ́ wà, ògúfe wà, ẹran màálù wà. Tó bá dẹ̀ jẹ́ wípé dry fish náà lẹ fẹ́, I have Thailand fish available and I also have, ẹ má bínú, mo rántí ọjà kan ló yẹ kó ti dé, kò tí ì dé. Àwọn ẹja náà ni mo kàn rántí wọ́n sì pé à mo ní ẹja oríṣi mẹ́ta tó ń bọ̀ lọ́nà, which is panla àti stock fish boneless, àwọn tí ò lè gbogbo, àti asa fish. Yes, ó wà lọ́nà, kò tí ì dé. Ó yẹ kó dẹ̀ ti dé, so kò tí ì dé. So tí àwọn èèyàn náà bá dé, ẹ get ẹ̀. So ẹ máa sọ fún yín kí ló tún kù tí mo fẹ́ polówó. Àgúnmu diabetes náà kò tí ì dé. I'm still expecting it this week. Gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó, ẹ ṣàṣẹ báyìí, ẹ nígbàgbọ́ pé ẹ máa gbọ́jà yín. Once tó bá ṣe dé báyìí, ẹ̀yin ni màá kọ́kọ́ settle before àwọn àlédíkè tó bá ti dé, ẹ pè mí, màá kọ́kọ́ settle àwọn yẹn náà. Then tó ìbí mọ bó ṣe máa pọ̀ sí tó máa dé. Manpower ìyẹn ṣì wà available, jẹ̀díjẹ̀dí ó wà available ní store bí tẹ́ bá nìdí, máa bá yín send ẹ̀. Manpower jẹ́ bí idán. Ẹ lè mọye ìròyìn tí mò ń gbà lórí ọ̀rọ̀ manpower yẹn, mi máa ń rẹ́rìn ni o. Àwọn èèyàn náà dẹ̀ ti mọ̀ pé gbogbo Lady K tí ò jẹ́ lílọ gbẹ́lẹ́ máa pè mí à Lady K kíní kan kíní kan, ti mọ̀ pé ẹ̀rín náà ni màá fi rí. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mi ò disappoint you, and I will never disappoint all my customers, because it's not easy to make this money, especially in diaspora. I know what it takes. Òun lèmi náà fèsì yìí kọ́ ló ń jọ kó má ṣọjọ́ kú lọ́jọ́ ìsinmi fólúwa ẹ̀. Ọ̀pọ̀ pé ó jẹ́ business ara mi nìyẹn o. Tí bá tí ì dé ṣọ́ọ̀bù èdè báyìí, màá ti máa gbé calculation lè bills. Ká má wàá sọ àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ wọ́kọ̀ ni wọ́n gbọ́dọ̀ débi iṣẹ́, láì jẹ́ bẹ́ẹ̀ wọ́n máa fèsì panel ìjọba. So I know what it takes, pé it's not easy to gather money nílùú òyìnbó, but Ọlọ́run á jẹ́ kó rọrùn fún wa lábẹ́ bí ìbá ṣe wù kó rí. So gbogbo ẹ̀ wà bí dẹ́dẹ́ yìí. Tẹ́ bá nídìí àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gba agbára kọ́. Gbogbo ọ̀nà tó ṣí ó máa là. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ tún fẹ́ fàsìkò yìí sọ fẹ́ yìí, tẹ́ máa ra spiritual items lọ́ọ̀ mi, ẹ ti lo, àdúrà yín ti gbà. Yìí wá sọ wípé kẹ wá ṣe kí ni, kẹ let go pátápátá. Tí èèyàn bá yìnbọn, máa tún kìíní ṣáyé. Iṣẹ́ tẹ́ ti lò tó ti jẹ́ fún yín, tẹ́ ti wà òkè, ẹ kàn díjọ́ ní sínú ilé, kẹ máa díjọ́ lò ní ẹ̀kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan. Tẹ́ ẹ lò yẹn wà fún pé ààbò, tó bá jẹ́ pé àwọn nǹkan arọ́ bíi ìṣẹ́gun àgbélépọ̀tá, ẹ̀gbẹ́rùfẹ́lẹ́rù, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni. Ó túmọ̀ sí wípé anytime tọ́ta bá tún fẹ́ gbé ọwọ́ kọ́wọ́, ó máa padà, because ẹ protect ara yín time to time. Maybe once in a week, ẹ kàn bọ́ ṣe ìṣẹ́gun, kẹ fi wẹ̀, ọṣẹ gbogbo nìṣe, ẹ fi wẹ̀, or twice in a week, ẹ kàn bú, kẹ kàn fi wẹ̀, kẹ fi wẹ̀ fáwọn ọmọ yín náà. So Sátánì ò ní ráyè come closer to you, àwọn oníṣẹ́ bí ò ní ráyè come closer to you. Ó better ju kẹ ti wá lo ṣẹ́kíṣẹ́ ti down, kẹ ti wá wò pé, "Yes, I'm now free, let me now relax." Ogun tó sá lọ yẹn, tó bá máa padà dé, kò ní take it easy, because ó ti rí pé iye tí yín náà ti ṣí, ẹ̀yin náà ti ṣe kí ni, ẹ ti múra tòun kókókó. So òun náà máa fẹ́ padà wá in a hard way. So ẹ̀yin lẹ̀ wá nígbà fún. So tó bá ti wá fẹ́ sọ pé orí òun yóò fẹ́ padà, á máa bá yín lákọ ni. Bó wá lójú òun, á bá yín lákọ. Ẹ ti wọ̀, ẹ ti ṣe kí ni, ẹ sùn falala, kò sí kankan tó máa ṣẹlẹ̀ sí yín. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní interest sí àwọn nǹkan àdúrà lọ́lọ́kan òjọ̀kan, àwọn nǹkan àánú, ìbùkún, ẹ̀yọ́nú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbẹ́yìn tẹ́ bá ní case tẹ́ fẹ́ kí Ọlọ́run kó gba àkóso lórí case yẹn, kọ́ lọ́ọ́ bá yín paná ẹjọ́ yẹn, ẹ pè mí. Àbẹ́yìn tẹ́ bá láwọn properties tẹ́ bá fẹ́ tà ẹ ní Nàìjíríà ni o, ẹ pè mí. Bó dẹ̀ jẹ́ ìlú náà ni, ẹ pè mí. Iṣẹ́ wà tẹ́ máa fi sílé yẹn, tẹ́ dẹ̀ máa ṣe kíni, tí alájẹ́ ẹ̀ máa wá, tó máa wọ àwọn èèyàn lójú, tí wọ́n máa bá yín rà. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má gbàgbé láti bá mi subscribe, ẹ bá mi like, ẹ bá mi comment. Ojú òní tí yìí tó bá yọ super sticker bíi tí gba super sticker lórí péjì mi, ẹ fún mi bẹ̀ bí ní wáyé tí ẹ ṣeun gan. Ó